Ẹ̀yin tèmi, ọ̀dẹ̀ ọdún bí a kú bójú ọjọ́ ṣe rí o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Olórí Abímbọ́lá yín náà ni o. Àwọn ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìjọba o, nítorí pé ó rú mi lójú. Wọ́n ní nǹkan tó bá dẹ̀ rúyàn lójú, wọ́n ní ká bilẹ̀ léèrè. Ẹ̀yin la fẹ́ bi léèrè. Níbo ni wọ́n fi owó subsidy tí wọ́n ti, ibo ni owó yẹn wà? Owó tí àwọn aráàlú nísìnyí, gbogbo àwọn aráàlú nìkan ló ń bear responsibility yẹn. Owó tẹ́ ẹ wá yọ, tẹ́ ẹ fi jẹ́ kí ara tù wọ́n mọ́, níbo lẹ fi owó náà sí? Láti bí oṣù bíi 6 nísìnyí tẹ́ ti gorí oyè yẹn, tẹ́ ti wà lórí àlééfà yẹn, tẹ́ ti wà ńbẹ̀ gẹ́gẹ́ bí president Nàìjíríà, níbo ni owó yẹn wá wà? Kí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi owó yẹn ṣe? Ìgbà tí Buhari wà ńbẹ̀ ńgbà yẹn, wọ́n sọ wípé nítorí pé owó tí Buhari fi ń sanwó subsidy tí àwọn aráàlú fi ń repo ní ₦165, wípé ní àwọn cabal kan ló ń jẹ owó yẹn, pé owó yẹn ti pọ̀ jù, pé trillion trillion millions millions of naira ni wọ́n ná ní ọdọọdún fún owó subsidy yẹn, tó fi jẹ́ pé ìrọ̀rùn sì wà díẹ̀ fún àwọn ará ìlú láti lè ra epo. A sọ àwọn tó jẹ́ pé wọ́n ti ní ànító àti àníṣẹ́kù, àwọn tó jẹ́ masses gangan gangan, àwọn nírú ìgbà yẹn ọkàn sì balẹ̀ díẹ̀, wọ́n á sì lè ra bíi full tank mọ́tò wọn, wọ́n á rà á. Àwọn tó jẹ́ àwọn ìyá lọ́jà tó fẹ́ lọ ra ọjà, nǹkan ò ní wọ́n jù fún wọn, nítorí pé iye tó bá repo náà ni wọ́n máa gbé, oníkálukú máa gbé mọ́tò ẹ̀ now. Nígbà yẹn bí kò ìnira eléyìí kò tó bẹ́ẹ̀ nígbà yẹn, nítorí pé ní 165, 180 kò tíì gajara lọ. Now, ẹ ṣèlérí nígbà tí ẹ inaugural service bàbá Tinubu, nígbà tí wọ́n tẹ́ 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 wọ tẹ́ gun orí àlééfà nígbà yẹn, ẹ ṣe àwọn ìlérí kan, ẹ dẹ̀ fi àwọn ìdí tẹ́ fẹ́ fi ṣe, tẹ́ fẹ́ fi yọ kinní yẹn, ẹ fi sí i. Àwọn aráàlú dẹ̀ wò pé okay, it's okay, tán bá tiẹ̀ yọ owó yìí kúrò táwọn ń ra epo lọ́wọ́n gógó, okay, bí mixed feelings ló jẹ́ fún wọn lóòótọ́, pé okay, ìnira máa wà lóòótọ́, ṣùgbọ́n nídàkejì ẹ̀wẹ̀, wọ́n sì ti máa rí nǹkan tí wọ́n ń fi owó yẹn ṣe ní àwùjọ, ní àárín ìlú. Wọ́n á lè máa channel owó wọ̀nyẹn, àwọn owó tí àwọn tẹ́ ẹ sọ pé ó jẹ́ excess, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí ó jẹ́ pé ẹ kàn máa san owó dànù fún àwọn kan tí ò dẹ̀ ní jẹ́, tí ò ní sí any reason fún un. Okay, táwọn aráàlú bá kúkú ń gbé gbogbo ẹ̀ tó ń ti gbé sórí, ṣùgbọ́n ẹ máa rí nǹkan tí wọ́n ń fi owó yẹn, pé ẹ má worry, láàárín oṣù bíi 3 sí 4 ẹ ti rí àwọn nǹkan amáyédẹrùn tó lámìlaka gidi tẹ́ ẹ ti máa ṣe. Nísìnyí kò sí nǹkan kan. Ẹ wá nísìnyí, ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n lọ sí Dubai, wọ́n lọ sí Dubai fún climate change conference. Ẹ kó àwọn èèyàn 1,650 lẹ kó lọ, lẹ kó lọ. Ẹ wo wastage yẹn, ẹ wo ìnákúnàá, ẹ wo ìnákúnàá. 1,650 ẹ kó ara wọn. Tọ́kẹ́ Mákinwá wà lára àwọn tó tẹ̀lé wọn lọ o. Ẹ kó gbogbo àwọn sérékodé yín, gbogbo wọn lẹ kó dání. Owó tẹ́ sọ pé kò sí ní tẹ́ sọ pé kò sí, tí ìyà ń jẹ àwọn ará ìlú, tẹ́ sọ fún àwọn aráàlú pé kí wọ́n ṣáà máa ní sùúrù, pé gbogbo ẹ̀ ń bọ̀ wá, pé kí wọ́n ní sùúrù, it's just a question of time. Okay, ìgbà wo wá ni kò ní jẹ́ question of time mọ́? Láàárín oṣù 6 tẹ́ ti dé orí, tó ti dé orí àlééfà, ara ní àwọn ará ìlú gidi gan ni, àfi tí ò bá níyàn nílùú yẹn nìkan. Gbogbo àwọn tó wà káàkiri káàkiri around the globe ló mọ ìyà tí àwọn èèyàn tó wà nílé, àwọn tó tí wọ́n bùkátà tó ń kólé wọn lórí, àwọn tí ò sí Nàìjíríà, àwọn tó wà ní diaspora, àwọn ni wọ́n lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní pàtó. Kò sí ni ẹ ṣáà rí ẹni tó ṣáà máa béèrè owó ni pé òun tí jòúnjẹ látàárọ̀, ebi yìí pọ̀, òun ò rówó sanwó school. Ká tí wá dà pé ìyà yẹn ò tí wá tó, kò tíì tó wọn. Wọn ò fi owó kún owó àwọn civil servant now. Ah ah, tẹ́ bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀, tẹ́ tí mọ̀ pé ẹ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ tiẹ̀ ṣe ẹ̀ sì fowó kún owó oṣù wọn. Iye tí wọ́n ń gbà náà láti ìgbà yìí wá ni wọ́n ṣì ń gbà. Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n survive? Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣe?
Báwo ni kí wọ́n ṣe rìn sí? Ẹlòmíì ní sí bá owó oṣù bíi 2, wọ́n sì ń jẹ, wọ́n sì máa jẹ owó ní Nàìjíríà yẹn. Wọ́n sì ń jẹ owó tí ò tó nǹkan kan, wọn ò tí wá ní san gan ní àsìkò. Ẹ dẹ̀ jókòó sí Àbújá yín, ẹ̀ ń gbádùn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń fi ayé ní àwọn èèyàn lára. Ẹ̀ ń fi ayé, ẹ fi bí pátápátá lèèyàn ṣìlú yà. Ah! Bó ló ṣe jẹ́ tí wọ́n ní ṣe ló máa ń sàn lára nǹkan náà títí Nàìjíríà ṣe ló wá ń le koko sí i, ó ń le koko sí i gidi gan ni. Ebi ti pọ̀ jù, ebi nísìnyí, àwọn èèyàn ń pe ebi. Kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni ò lè lọ sí school mọ́. Tí wọ́n ìgbà táwọn òbí wọn ò bá rówó school san, èló ni wọ́n ń gbà lóṣù? Owó oṣù ẹ̀ fowó kún, gbogbo nǹkan wọ́n gegegege, gbogbo oúnjẹ ń sìn. Tó bá fẹ́ ra oúnjẹ, tó bá fẹ́ sebẹ̀ lásán, pé ọbẹ̀ tó máa jẹ láàárín náà tó bí ọjọ́ bíi mélòó kan, ó gbọ́dọ̀ ní bí ₦5,000 kó tiẹ̀ fẹ́ sebẹ̀ ọjọ́ 2 péré. Tó o bá ní 5,000, kò lè sí ọbẹ̀ kankan. Àwọn méjì bó ni ẹ ṣe rò pé ó ṣe rọrùn kí èèyàn máa mú five five thousand máa fi se ọbẹ̀ láàárín lẹ́nìí sì, tó bá sè é, wọ́n á fi máa tó ọ̀la, ọbẹ̀ yẹn ti tán, kò sí nǹkan kan. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wọ́n ti di oníbàárà, wọ́n ti di oníbàárà nínú ìlú, wọ́n ti di oníbàárà. Àwọn tó jẹ́ pé ẹ rí i pé kò sí nǹkan tó ṣe ilé, báwo ló ṣe wá ń tọrọ owó nígbà tí ò bá rí ibi tó fẹ́ rìn sí, tí ò dẹ̀ ní tí ò ń àwọn nísìnyí, àwọn wọ́n ti mọ̀ pé ẹ ṣèbí wọ́n sì ẹ bó ṣe lè náà, àwọn mọ̀ pé wọ́n máa dọ́gbọ́n síra wọn. Bóun lẹ ṣe rò pé kí wọ́n dọ́gbọ́n síra wọn? Báwo ni? Kò sí nǹkan kan, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, ẹ fowó kún owó oṣù wọn, ẹ dẹ̀ ṣe nǹkan kan. Gbogbo owó subsidy tẹ́ ń yọ, ẹ̀yin nìkan lẹ̀ ń ná. Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan láàárín ara yín yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní ná. Kẹ́ kúkú wá fi sílẹ̀ gan-an, ṣé kò ṣẹ́ ni? Ẹ́ ṣé kò ṣẹ́ káwọn kan kúkú máa gbà kí a rí kí ìrọ̀rùn dẹ̀ sì lè wà fún àwọn ará ìlú díẹ̀? ₦650, ah ah, 650, kí ló dé? Báwo ni kò tiẹ̀ sẹ́ni tó tẹ̀lé bí dáa láti fill tank tá wá fi sí ní full full, kò ṣeé ṣe mọ́. Nítorí pé ńsìnyí kódà nǹkan ti gògò, ó ti kọjá àlà. Ìnilára yìí pọ̀. Ẹ débẹ̀, ìkan gbé kan bí òwú jàǹgó. Buhari lọ, àti rò pé bàbá Tinubu ti máa ṣe, ó máa ṣe ìrànlọ́wọ́. Àwọn náà ti débẹ̀, kìkì àwọn ara wọn nìkan ni wọ́n ń feed. Kìkì ara yín nìkan, kìkì ara yín nìkan, sákù yẹn nìkan, sákù yẹn nìkan, ìyà dẹ̀ ń jẹ àwọn yòókù. Ah, ó ga o, ó ga. Ẹ ṣá máa rántí wípé ní kò lè pẹ́ títí, bí ọ̀rọ̀ tí mo máa ń sọ ní gbogbo fídíò mi, kò lè pẹ́ títí, kò lè pẹ́ títí, kò lè pẹ́ títí o. Ẹ̀yin tèmi, àní rújú báyìí lọ o. See you, love you, later.